Mo kí gbogbo wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ọlọ́run bá yọ wọlá ọjọ́ òní, Ọlọ́run bá yọ san gbogbo wa ní ẹ̀san rere lórí ìrìnàjò ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo èròǹgbà ẹnì kọ̀ọ̀kan wa ní ti dáadáa. Ọlọ́run wọlá bí ó ṣe ń jẹ́ Ọlọ́run, bó ṣe ń jẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ tí kò sí mi. Ọlọ́run wọlá bóun náà sì tó, yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kò ní dojú àdúrà tiwa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò fẹ́ dàbí ẹni wípé ó jẹ́ dandan fún mi kí n tún tún ọ̀rọ̀ yìí sọ, láti pé kí n sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí ìrìnàjò ọ̀rọ̀ Imam Ògbómọ̀ṣọ́ bó ṣe bẹ̀rẹ̀. Mo wá ń fi Ọlọ́run ọba tí ó dá mi, mo fi ń ṣe ẹlẹ́rìí. Odidi Al-Qur'ani ni mo gbé dání. Mo búra pẹ̀lú gbogbo àpapọ̀ tí ń jẹ́ orúkọ Ọlọ́run ọba, gbogbo ohun tí ń jẹ́ oore tó wà nínú Al-Qur'ani láti ìbẹ̀rẹ̀ tó fi dópin. Tó bá jẹ́ pé lórí òdodo mo fi ń sọ ohun tí mò ń sọ yìí, kí Ọlọ́run ọba kó má fi dùn mí, kó má fi dùn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ mi. Tó bá jẹ́ pé ìfẹ́ inú ni mo fi ń ṣe kínní, àbí mo fi wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́, àbí mo fi wá ìṣubú fún ẹnì kankan nílùú Ògbómọ̀ṣọ́, àbí fún ẹ̀dá kan sí kan, gbogbo ègún tó bá wà nínú Kùránì, k'Ọlọ́run ọba kó jẹ́ kó máa jẹ́ titi mi. Mò ń ṣe eléyìí ni ẹnìkan kò fún mi ní pàpàpàpà láti pé kí n ṣe. Ṣùgbọ́n látijọ́ mo ti ń bọ́ ọ̀rọ̀ yìí bọ̀, bí mo ṣe ṣe fi hàn gbogbo ayé náà nù wípé odidi Al-Qur'ani ni mo fi ń búra lórí ìrìnàjò yìí. Gbogbo ẹ̀yin àlfáà tẹ́ ń dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ rẹ̀ yìí, tẹ́ ẹ bá nígbàgbọ́ sí Kùránì, tó bá wá dá yín lójú pé gbogbo nǹkan tẹ́yin náà ń sọ nípa tẹ́ ń gbọ́ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pé láàárín yín pẹ̀lú Ọlọ́run lẹ bá fi ń sọ, ẹ gbé Kùránì kẹ́ fi búra, kẹ́ fi hàn gbogbo ayé báyìí pé kì í ṣe ìfẹ́ inú lẹ̀ fi ń ṣe tán ṣe, ẹ sì tẹ̀lé gẹ́gẹ́ bí òfin, ẹ ò sì ní jìpa. Tẹ́ ẹ bá ti jìpa, á jẹ́ pé ẹ tẹ̀lé òfin Ọlọ́run ní gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe ní ká ṣe tẹ̀lé. Ọlọ́run ọba kò ní dójú àdúrà ti gbogbo wa. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim tasliman. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé eléyìí kìí ṣe àkọ́kọ́ fún láti ṣe àwọn àlàyé nípa ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti 2021. Ọ̀rọ̀ yìí ó ti gbìnàyá ní ìgbà tí wọn ò tí ì fi Yunusa Toliat Olúṣínà, tí wọn ò tí ì fi jẹ imam, ní ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Kódà nígbà tọ́rọ̀ yìí fi bẹ̀rẹ̀, kò tí ì sí ọwọ́ ilé Ayílára nínú rẹ̀. Débi pé nígbà tí ọ̀rọ̀ yìí tó dé àyè ibì kan, àwọn ilé Ayílára wọ́n mú gbogbo ẹni tó jókòó ti ọ̀rọ̀ yìí gan náà lọ́ta. Jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ tún dúró láti gbìyànjú láti pé ká jẹ́ kí àwọn èèyàn kan mọ ibi tí a kọjú sí àti ibi tó bí ọ̀rọ̀. Ẹnìkan kan ò rán mi níṣẹ́ lórí ìrìnàjò yìí. Bí kì í bá ṣe pé Ọlọ́run ọba mi ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ lórí ìrìnàjò yìí, tí Ọlọ́run fi wá tẹ́wọ́ gbà, tó fi wá jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ àwọn ará inú ìlú pátápátá tí wọ́n fi wá ń rí lẹ́yọ kọ̀ọ̀kan. Lónìí, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn wa lórí ìrìnàjò yìí, àwọn náà ti wà nínú àwọn tí wọ́n ti bú wa, kódà tí wọ́n ti rán àyájọ́ sí wa lórí ìrìnàjò yìí. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ní kí òdodo kó máa lékè lórí gbogbo nǹkan tá a ṣe. Ọlọ́run yóò sì wá wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, yóò jẹ́ kí òdodo kó lékè jálẹ̀. Ọlọ́run ò kí ń dojú tí ń bá ń jẹ́ òdodo. Àwa náà sì ní nígbàgbọ́ wípé pẹ̀lú ògo Ọlọ́run, òdodo ní ó lékè. Tó bá jẹ́ pé Yunusa Toliat Olúṣínà, tó bá jẹ́ pé òun gangan lolódodo ni, Ọlọ́run dojú ìrìn àjò yìí kó fi tì wá pátápátá kí gbogbo ayé kan rí. Tó bá jẹ́ pé òun náà ló bá jẹ́ pé wá wà lórí irọ́ ni, gbogbo ààyè, gbogbo ọ̀nà tí Ọlọ́run máa fi yọ ẹ̀dá, tí máa fi yẹ̀yẹ́ ẹ̀dá, ní k'Ọlọ́run fi yẹ̀yẹ́ rẹ̀ kó fi yọ kúrò ńbẹ̀. Torí pé kí ni, ìbàlórúkọjẹ́ ti pọ̀ jù, ìyà sì ti pọ̀ jù fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí nǹkan tí mò ń sọ fún wa, ìyà yìí jẹ mí tí kì í ṣe díẹ̀ lórí ìrìnàjò yìí. Kí ni mo fẹ́ sọ fún yín? Kí la fẹ́ sọ? Ṣé ti dúkìá ta lose ni? Àbí títì mọ́lé? Àbí bara ẹni lórúkọ jẹ́? Àbí kárí títì kálukú kọ́ mọ́ bú wa? Ẹni tó tẹ́gbẹ́ ọmọ èèyàn yóò bú yàn, ẹni tó tẹ́gbẹ́ ọmọ èèyàn ó ń bú yàn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ rí tẹ́ ń bú wa, tẹ́ ń sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe ìwádìí tóní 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 kó tó pẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ máa gbé lórí rẹ̀. Ìwé tó wà lọ́wọ́ mi yìí, òyìnbó ni mo kọ lọ́jọ́ náà lọ́hùn nígbà tí wọ́n fi mú ọ̀rọ̀ Yunusa wá, nígbà tí wọ́n fi ṣe nínú àwọn Imam in Council tí wọ́n fẹ́ máa yan àwọn imam nígbà náà, tí wọ́n fi ṣe screening. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, nínú àtẹ̀jáde fídíò fọ́nrán ẹlẹ́ẹ̀kejì tí ẹ bá rí, màá ka ìwé yìí jáde, màá tú sí Yorùbá. Nígbà tí wọ́n bá tú sí Yorùbá, á fi wá rí àwọn ìwé yìí pọ̀. Ọ̀kọ̀ọ̀kan ni mo fẹ́ máa tú. Tí wọ́n bá wá ti tú tán, kálukú ó wá máa rí, wọ́n wá máa tẹ̀lé. Àmọ́ Mo bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa wípé gbogbo ohun tá a bá ṣe àbí tá a bá sọ, ká fi ìpáyọ̀ Ọlọ́run bá ká fi ṣe. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Gẹ́gẹ́ bí àdéhùn mi tí mo ṣe lórí ìwé tí mo kọ ní on the 2nd November 2021, mo kọ ìwé yìí sí àwọn Imam in Council. Kí ni nǹkan tí ìwé yìí tí ó dá lé lórí? Ó ní wípé mo gbọ́ program kan lórí rédíò tí wọ́n ń ṣe. Afa Abdulganiyu, ọmọ ìmáàmù àná, òun ló ń ṣe program yẹn lórí wípé àìmáàmù ti lọ o, ẹni tó sì kù tó ń bá fi jẹ ìmáàmù ìlà wọn ṣètò lé lórí pé wọ́n ṣe screening lé lórí báyìí. Wọ́n sọ débi wípé àwọn fẹ́ sọ ìtàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n sọ àwọn ìtàn yìí lọ rẹ́gẹ́dẹ́. Nígbà tí wọ́n sọ ìtàn yìí, mo ní oore ọ̀fẹ́ láti pé kí n pè wọlé. Nígbà tí mo pè wọlé lórí program yìí, mo ṣe ìbéèrè lórí wọn pé nígbà tí ẹ̀ ń dákọ àwọn tó ti jẹ ìmáàmù tó ti jẹ ìmáàmù lọ, ìdílé kan ń bẹ tẹ́ ẹ dárúkọ, orúkọ la gbọ́, but ó dàbí ẹni pé ìdílé wọn àgbúrò wọn mọ́ níbi ìmáàmù jíjẹ ní Ògbómọ̀ṣọ́. Báwo ló ṣe jẹ́? Ìyún ìdílé Músé, pé Músé la gbọ́ tẹ́ dákọ pé Músé gbẹ̀sìn wá, Músé kìíní, Músé kìíní, ẹ sọ gbogbo ẹ̀, ẹ sì yìn wọ́n lórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣe. But kí ló ṣe jẹ́ tó yẹ pé a ò tún gbúròó Músé mọ́ nínú àwọn tí wọ́n ń jẹ ìmáàmù pẹ̀lú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe wí? Nígbà tí mo ṣe béèrè báyẹn, èsì tán fún mi ni wípé tí mo bá fẹ́ mọ òkodoro bí àárín yẹn ti ṣe rí, kí n gbìyànjú kí n wá bá wọn ní ibi táwọn gbé ti ń ṣe meeting ní Imam in Council. Wọ́n sì fún mi ní ọjọ́ tí wọ́n ní kí n wá. Ìgbà tán fún mi ní ọjọ́, ẹ̀yin ń jẹ́ ilé Òkè Odò, ilé ìmáàmù Òkè Odò, wípé bẹ́ẹ̀ làwọn tí ń ṣe meeting. Wọ́n sì fún mi lọ́jọ́ tí wọ́n ń ṣe meeting yẹn. Láàárín ìgbà yẹn kó tó dijọ́ náà, mo wá fojú rí wípé ní ìgboro, mo rí wípé ìpolongo ẹni tó tún lè jẹ ìmáàmù ó ti ń wáyé, débi pé à ń wù ú gbọ́ láàárín àwọn èèyàn nígboro wípé kódà nínú àwọn tó sọ pé wọ́n fẹ́ wá jẹ ìmáàmù, nínú wọn náà ń bẹ nínú àwọn tán wà lórí ìdúró, tán wà níbi sàrà bàbá ìmáàmù àná tí wọ́n jáde láyé. Tọ́ wọ́n ó wù wọ́n ni wọ́n wá, àti ẹni tó wà lẹ́yìn òde àtàwọn tó wà ní tòsí ilé. Ọlọ́run ọba kó fọ̀run kẹ́ àwọn bàbá tó lọ, àwa gbà bẹ́ẹ̀. So kí ni nǹkan tó wá fẹ́ ṣẹlẹ̀ ni pé ìrírí tèmi wá rí pẹ̀lú pé wọ́n ti ń polówó ẹnìkan ní ìgboro, ìyẹn mú mi láti kọ ìwé. Ìwé yìí, nígbà tí mo kọ, mo kọ lóyìnbó ni mo wá fẹ́ tú sí Yorùbá fún gbogbo wa láti pé ká rí, láti pé ká fetí gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá jẹ́ kó bá fẹ́ lóyìnbó bẹ́ẹ̀ mo ṣe ṣe lóyìnbó, mo ṣetán láti fi ránṣẹ́ sónítọ̀hún ní bí mo ti ṣe kọ. Kódà àwọn àtúnṣe báírò tó wà ńbẹ̀, mi ò tún ṣe mọ́. Bẹ́ẹ̀ ló ṣe wà, torí pé gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe, kó fìbẹ̀rù Ọlọ́run bá sí i. Kó má dàbí ẹni pé bí ń jọ́ tó ṣe tán báyìí ló tún yọ nǹkan báyìí ló kíkí ní báyìí bọ̀. Rárá rárá. Àwọn tó bá jẹ́ mistake nínú rẹ̀ gan, màá jẹ́ káwọn èèyàn mọ̀ pé mistake wáyé níbi báyìí, àmọ́ mi ò wulẹ̀ ṣe àtúnṣe mọ́, bó ṣe lọ sọ́dọ̀ wọn nìyẹn. Ní ìjọ́ náà, nígbà tí mo dé ìpàdé láàárọ̀ ọjọ́ náà, kọ́lọ́run bá kó fọ̀run kẹ́ àwọn bàbá wa Mufti àná, Fasiru Òkúmúyẹ̀bù, àwọn náà wà lórí ìjókòó. Sheikh Alim, àwọn náà wà gẹ́gẹ́ bí acting chairman lórí ìjókòó níjọ́ náà. Barakoyi, àwọn náà wà lórí gẹ́gẹ́ bí chairman screening committee fáwọn tí wọ́n fẹ́ yàn wọlé, wọ́n wà lórí ìjókòó. Alhaji Kosim Jimokola, wọ́n wà lórí ìjókòó gẹ́gẹ́ bí secretary ìjókòó yẹn. Ìgbà tí mo wọlé, tí mo rí gbogbo ìjókòó fásánsán wípé torí pé mi ò kí ń ṣe ìmáàmù, mo dúró níta, mo dúró níbi ilẹ̀kùn ta, mo jókòó láti pé kí n máa observe nǹkan tí ń bá ń lọ. Nígbà tí mo observe ẹ pé kí ni nǹkan tó ń lọ, níbi observation mi tí mo ń ṣe lọ́wọ́ ń gbà náà, mo wá discover wípé Alhaji Kosim Jimokola, wọ́n ti advertise Yunusa sórí Facebook lórí platform wọn. Wọ́n sì tún wà lórí ìjókòó gẹ́gẹ́ bí secretary ìjókòó yẹn tó ń ṣe screening. Mo wá nawọ́, mo ní, "Ẹ dákun, sàlámù àlékún." Wọn ní, "Wa àlékún sàlámù. Ẹ dákun, mo fẹ́ ṣèbéèrè." Níjọ́ náà, lẹ́sẹ̀kẹsẹ̀ Ìníṣẹ́ Alim ti gbà mí láàyè pé kí n sọ̀rọ̀, kí n sì béèrè. Mo ní secretary tó wà lórí ìjókòó ń bì, wọ́n wà nínú screening committee. Kí ni nǹkan tó lè fà á tí secretary tó wà nínú screening committee tó yẹ pé àwọn náà ti máa ní ẹnìkan tí wọ́n ti ń advertise lórí Facebook tá a ti rí àrí ẹ̀rí lórí ìjókòó wípé bẹ́ẹ̀ ni àwọn náà deny rẹ̀, wọ́n lọ́mọ ilé ìyá àwọn ni. So táwọn bá ṣe ilé ìyá àwọn, kò tí ì sí nǹkan tó burú jù. So àwọn èèyàn bá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ fún nǹkan tí wọ́n ṣe yẹn ní Parapọ̀ bá announce wípé àwọn yọ secretary, pé kí secretary ọlọ́ọ̀rẹ́ rọ́kún lé náà kan lọ́ọ́ rí sinmi dìgbà tí wọ́n fi yan imam fún ìlú Ògbómọ̀ṣọ́, wọn ò ní sínú screening committee. Wọ́n wá kó ìwé yẹn, wọ́n wá kó fún Abdulgani tí ń ṣe ọmọ ìmáàmù àná, wípé òun ní kọ́ máa kọ́ lọ. Wájú mi báyìí ni Sheikh Qasim láti gbà jáde, wọn jọ sí pẹ̀lú wa lórí ìjókòó mọ́. Ìgbà yẹn ni mo wá pín ìwé yìí, ni mo pín fún gbogbo àwọn tó wà ní orí ìjókòó. Àwọn copy ìwé yìí tí mo ṣe níjọ́ náà, ó lé ní 50, kì í ṣe pé àwọn nìkan ni mo fún. So nínú ìwé yẹn tí mo pín, bí mo ti ṣe kọ síbẹ̀ nìyí. Mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run Ọba. Mo ní eléyìí ni complain mi, that is complain on matter arising on successor of late Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Eléyìí ni ẹ̀hónú tí mo fẹ́ fi hàn lórí ihun tí ń lọ lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni tí ó gba ipò ìmáàmù Ògbómọ̀ṣọ́ nígbà tó yẹ pé bàbá tó wà níbẹ̀ ti wàjà. Mo wá ní ní orúkọ Ọlọ́run Ọba, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàràlé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé gbogbo ẹ̀kọ́ àti àṣẹ tí Ọlọ́run Ọba tó pa láti pé kó sọ fún wa. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ìkẹ́ náà kó máa bá gbogbo wa títí tí ó fi dijọ́ ìgbéǹde àlùkìyámà. Mo ní orúkọ tí tèmi ní Zubairu Muhammad Taofik. Mùsùlùmí ni mí, mo sì tún jẹ́ ẹni tó di ipò ẹ̀sìn mú níbi tí mo wà lẹ́kọ̀ọ́ ń bì. Èmi ni mo jẹ́ oyè ìmọ́lẹ̀ àdínì fún Àgùdà Òkèrà Muslim Community Central Mosque, Lágùdà, Ọgbà Ìkẹjà, Lagos. Bákan náà, mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ láti inú ilé Lọ́baníkà. Ní ọjọ́ náà lọ́hùn, mo wà ní ọmọ ọdún 62. Mo ní mo wà ní ọmọ ọdún 62 lé ní 60. Mo ti ń wọ 63 lọ. Mo wá ń fẹ́ fi ọ̀rọ̀ tí mo fẹ́ kọ síwájú yìí wípé ó wù mí láti dá sí ọ̀rọ̀ tí ń lọ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó sì fẹ́ jẹ́ nǹkan ìbànújẹ́ lọ́kàn mi pẹ̀lú nǹkan tí mò ń padà rí pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ imam ní Ògbómọ̀ṣọ́, torí pé nínú rẹ̀ lèyí tí mo dé báyìí. Kí ló ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni pé lẹ́yìn ikú bàbá wa Imam Alhaji Ashafa Sanusi Alamoyekin tí wọ́n jáde láyé ní ọjọ́ 7 oṣù kẹwàá 2021, awuyewuye wá lórí pé ta ni ó jẹ ìmáàmù, ta ni ó jẹ ìmáàmù. Mo ní èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wá ìmọ̀ lórí n tí kò bá mọ̀, láti pé mo mọ̀ wá ẹ̀kọ́, mo mọ̀ wá ìjìnlẹ̀ ẹ̀kọ́ lórí nǹkan tí mi ò bá mọ̀, mo mọ̀ ṣèwádìí kiri as an historian. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn, most especially lórí program tí wọ́n ń ṣe lórí rédíò, tí mo béèrè nígbà wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń fi ìmáàmù jẹ. Mo ní nọ́mbà tí mo fi pè wọlé ní 08037606064. Mo ní nínú ìbéèrè mi níbí, mo ṣe béèrè wípé báwo ni wọ́n fi ń yan àwọn ìmáàmù, àti pé àwọn ìdílé kan ń bẹ tí mo ti gbọ́ lẹ́nu wọn tí wọ́n sọ tá ò gbọ́ nǹkan kan mọ́. Ìtumọ̀ tí ó fi mú mi wá sí ibí yìí nìyẹn. Mo tún máa ń sọ nínú ìwé náà wípé mò ń rọ̀ wá láti pé kí ẹ má ṣe fi òkodoro ọ̀rọ̀ pamọ́ fún mi, kẹ́ sì má fi pamọ́ fún àwọn èèyàn lóde, torí wípé Gbogbo ojú ayé ló wà lára wa ní ìsìn pé torí pé a fẹ́ yan ìmáàmù míì ní Ògbómọ̀ṣọ́, ojú ó sì wà lára wa. Tí a ò bá ṣe dáadáa, tí a ò bá ṣọ́ra, a lè tẹ́ nílé ká tún wá padà tún wá lọ rí tẹ́ lóde. Kọ́lọ́run bá kó má jẹ́ kí a tẹ́. Mo wá sọ sínú ìwé mi yìí náà tí mo kọ pé mo ṣe àwọn ìwádìí káàkiri lórí ọ̀rọ̀ ó ṣe ìmáàmù ṣe ìmáàmù. Mo wá rí wípé kí ni nǹkan tó fà á gẹ́gẹ́ bí ìmọ̀ràn ti tèmi wípé àwọn nǹkan méje yìí ni mo rí, mo fẹ́ gbà wá nímọ̀ràn pẹ̀lú bá a ṣe fẹ́ yan ìmáàmù. Kí ló fà á tó yẹ pé àwọn nǹkan méje yìí a ò ní gbìyànjú ká ṣiṣẹ́ lé lórí? Ẹ jẹ́ ká wádìí pé ta lẹni tó tọ́, tó jáńtọ́, tó lè ṣe ìmáàmù fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Mo ní ẹlẹ́ẹ̀kejì nínú ìbéèrè mi tí mo ń ṣe níbí ni pé ṣé orí àga ìmáàmù ṣé ó wà fún oyè ìdílé ni àbí fún ẹni tó bá ní ìmọ̀ jù? Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé àwa gẹ́gẹ́ bí olùtẹ̀lé àwọn imam wà tó yẹ pé a máa tẹ̀lé wọn kírun, kí ni nǹkan tá a need láti rí lára ẹni tá a bẹ́ fẹ́ yàn ní gẹ́gẹ́ bí imam, gẹ́gẹ́ bá a ti ṣe rí lára àwọn ìmáàmù 12 tí wọ́n ti ṣíwájú? Ẹni tó bá fẹ́ jẹ ìmáàmù tí ó ti ń bọ̀ lẹ́yìn eléyìí tó lọ yìí, kí ni nǹkan tá à ń gbà lérò láti pé ká bá pàdé ní ara rẹ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lórí ìlànà ti ẹ̀sìn? Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ dákun, mò ń ṣèbéèrè wípé kí ni àwọn òfin àti àwọn ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kalẹ̀ fún wa tí a bá fẹ́ jẹ imam, ṣé à ń lò ó lórí kọ́mítì yìí? Ẹni tó bá fẹ́ jẹ imam, só lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé àwọn tí ó ní ìmọ̀ ní ìlú ni wọ́n ṣe screening fún wọn, ni wọ́n ṣe ìdánwò fún wọn tí wọ́n fi mọ̀ tó bá tọ́ àtẹni tó yẹ, àbí ìdílé ni wọ́n ti fa ìmáàmù jáde? Tẹ́ bá ní ìdílé ni wọ́n ti fa jáde, báwo ló ṣe fẹ́ jẹ́ nígbà tí wọ́n bá lọ rí fa ẹni tí ìmọ̀ rẹ̀ kò bá tó, tí wọ́n bá mú fún wa tẹ́ ẹ sọ pé ìdílé lọ́kàn, báwo ni ó ṣe rí? Nídìí èyí, èmi wá ń gbà wá lérò, mò ń sì ń fún wa ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn níbí yìí wípé kí ló fà á tí a ò fi ní pa à ń yan èèyàn láti ìdílé ìdílé? Kí ló fà á tá a fi ní pátì ká mú àwọn tó bá ní ìmọ̀ 100 ká ṣe screening fún wọn, ká da 50 nù, ká da 30 nù, ká da 10 nù, ká da 5 nù, ká da 3 nù, kó kù méjì, ká wá tún wá mẹ́yọ̀ kan tó kù la bá fẹ́ mú nínú àwọn méjì. Tí a bá fẹ́ ṣe báyìí, ó lè gbà wá lásìkò nítòótọ́, kò bá gbà wá ní ọdún kan. Ẹ má jẹ́ ká kánjú. Ẹ bá wa la níbi tágbé ti fẹ́ kírun, àwa la sì lẹ́ni tó fẹ́ kírun fún wa, àwa la nílùú. Ẹni tí ń kírun lọ, tí ò bá ti lò sóhun tàbọ́ lọ́hùn bá lọ́jọ́ bá ti dé, kò tí ì ní ìdí nǹkan tó yẹ pé ká mọ dára láàmú, kán mọ́ kí lọ nígbà tó yẹ pé wọ́n kájú ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí mo ka ìwé yìí jáde, ẹni tó kọ́kọ́ dìde tó takò ọ̀rọ̀ tí mo sọ yìí lórí ìjókòó iná alága ìjókòó jọ náà, Shehu Alim. Rárá rárá rárá, ẹ mọ́ tùlù ká lé wa lórí. Ìdílé náà fi ń ṣe, a sì ti gbé kalẹ̀ fún wọn wípé ìdílé ni wọ́n ti mọ̀ ṣe. So nídìí èyí, kò sí ọ̀rọ̀ kankan tá a fẹ́ gbọ́ lábẹ́ ọ̀rọ̀ yìí ju wípé ká lọ ṣe sùúrù lọ, kí àwọn tá fẹ́ ṣe screening kí wọ́n parí screening wọn. Tá bá parí screening wọn pẹ̀lú ògo Ọlọ́run, a ó mọ̀ ọ́ gbọ́. Nídìí èyí, ká lọ rèé mú ojú kúrò àbí mú ọkàn kúrò pé bóyá wọ́n lè mú ìmáàmù kankan jáde láti ibì kankan. Ìdílé tó bá kàn, àwọn ni wọ́n ó fi ọ̀rọ̀ náà lé lọ́wọ́ láti pé kán mú ọmọ òye wá, òun ni wọ́n fi jẹ ìmáàmù fún ìlú. Ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ìjọ náà tí a fi dìde kúrò ní ìpàdé níjọ́ náà wípé ìdílé ni wọ́n fi ṣe. Ìwé tí mo kọ níjọ́ náà nìyí.
Gbogbo ẹni tọ́lọ́run bá fún lágbára, tó bá ní ẹ̀mí kó bá wù ú láti pé kóun ní 08037606064, máa send PDF rẹ̀ sí wọn. Àwọn ibi tí mo gbé ti ṣe àtúnṣe pẹ̀lú bírò, wọn ó rí àwọn àtúnṣe náà pé kì í ṣe pé títí bàjẹ́. Mo ṣe mú dọ́hùn náà ni mo ṣe lè fi lé wọn lọ́wọ́ nù. Ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bó bá ti ṣe ń lọ, a ó tún mọ̀ gbọ́ mi lórí àwọn ìwé tí mo kọ tó ti síwájú kó tó di pé ọ̀rọ̀ Yunusa ó wá sáyé, kó tó di pé wọ́n yàn ní gẹ́gẹ́ bí imam. Mo rò pé ní ìjọ́ náà lọ́hùn, lẹ́yìn ìgbà tí mo kọ ìwé àkọ́kọ́ tí mo ní mo kọ, tí wọ́n ti ní ìdílé ni wọ́n fi ń yàn, mo gba àyè láti pé kí n máa lọ fúnra ara ìjókòó lára ẹni tó fún mi ní ìwé yìí, tí ń ṣe ìwé tí a fi ṣe sàrà àjọ kẹjọ bàbá wa Alhamul Yakin. Nínú rẹ̀, wọ́n fi ń hàn mí láti pé kí n lọ rí wo inú ìwé yẹn. Wọ́n bá lọ rí wo inú ìwé yẹn dáadáa, màá lọ rí bí ètò bọ́n ṣe ń jẹ ìmáàmù bó ṣe rí. Torí náà, kó má jẹ́ pé màá wá fẹ́ fa ìfàsẹ́yìn fún iṣẹ́ tí àwọn committee tí wọ́n ń ṣe lọ́wọ́. Ó jẹ́ gẹ́gẹ́ bí ìwé tí mo gbà jáde ní ìjọ náà láti pé kí n lọ rí wá nǹkan tí màá ṣe lé lórí. Nígbà tí mo dé ilé, ẹ rí i pé ìwé àkọ́kọ́ tí mo kọ, ọjọ́ 2 oṣù kọkànlá ni mo kọ ní 2021. Ìgbà tí mo dé ilé, tí mo yẹ ìwé yìí wò pẹ̀lú àwọn nǹkan tó ń lọ nígboro, mo tún ìwé mi kọ. Nínú ìwé mi tí mo tún kọ, tí mo kọ sí wọn, mo pálásàmọ̀ fún wọn pé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí i, ẹ má fi ìfẹ́ inú, ẹ má fi ṣe, torí pé tẹ bá fi ìfẹ́ inú ṣe, yóò yọlẹ̀ o. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ wípé gbogbo àgbáyé iná ranjú tí wọ́n ń wò wá, tán wo ibi tá à ń bá a lọ. Tí a ò bá ṣọ́ra, gbogbo ayé ó bá wa tẹ́wọ́ gbà o. Ẹni tí ò mọ nǹkan kan nípa rẹ̀ yóò padà wá dá sí i. Ìwé tí mo tún kọ ní ọjọ́ 4 oṣù kejìlá. Nínú ìwé yìí, mo wá tún wá rán wọn létí pé mo mú àwọn àyà Kùránì níwọ̀nba tọ́lọ́run bá fi mọ̀ mí, tá a make research lé lórí, amújáde fún wọn nínú ìwé yìí láti pé kí wọ́n gbìyànjú kán fi ìbẹ̀rù Ọlọ́run ọba sínú ọkàn wọn lórí gbogbo tó bá fẹ́ ṣe, lórí pé wọ́n bá fẹ́ yan imam. Wàláhì tàláhì summa billahi allazi la ilaha illa huwa, mo fi odidi Alukurani, wàláhì wàláhì, mo fi búra fún yín, ní o tí ì mọ̀ pé bọ́yá nìkan lágbájá ni wọ́n fẹ́ fà kalẹ̀ àbí tàmọ̀dùkọ. Wàláhì tàláhì, tí mo ti fi sọ fún wọn pé ẹ bẹ̀rù Ọlọ́run ọba lórí nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe lásìkò ìgbà náà, àwọn náà mọ tí wọ́n ń ṣe, wọ́n sì mọ nǹkan tí wọ́n ń tò. Ṣùgbọ́n látọ̀dọ̀ mi sí wọn, ìkìlọ̀ ti wáyé wípé kó má jẹ́ kí nǹkan mi, kó má fi nǹkan mi bọ̀. But based on ìwé tí wọ́n fún mi, ẹ rí i pé nínú ìwé tí mo kọ́kọ́ fi hàn yín síwájú, tí ń ṣe ìwé eléyìí, bí wọ́n ti ṣe ń jẹ ìmáàmù ní bọ́n ti ṣe tó, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe photocopy rẹ̀ nínú lẹ́tà tí mo ṣe fún wọn, tí mo ní ẹ wò ó gẹ́gẹ́ bí ìwé tẹ̀yin náà fún mi. Mo fẹ́ kẹ́ ẹ jí ká lọ rí mọ̀ wípé bá ti ṣe ń tó náà ní kẹ́ ẹ ṣe tó o, kẹ́ ẹ sì make sure wípé ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí ọkàn yín lórí nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ẹ má jẹ́ kí ìfẹ́ inú wà ń bẹ̀. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sí ìfẹ́ nínú nǹkan táwọn ń ṣe. Àwọn ò fi ìbẹ̀rù Ọlọ́run ọba, àwọn ò fi tò. Ó jẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe jẹ́ lórí lẹ́tà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n kọ sí wọn. Ẹni tó bá tún fẹ́ lẹ́tà eléyìí náà, tó bá béèrè fún, màá send ẹ̀ sí. Inú ilé lè fi jẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ. Wàláhì tàláhì summa billahi lazi la ilaha illa huwa. Èsì tí mo gbọ́ lọ́dọ̀ Parakòyí níjọ́ náà ni pé, "Hello, hello, network yóò clear." Ah, mo ní network clear. Ìbéèrè tí mo béèrè clear, ẹ fẹ́ fún mi lésì ni. In tó bí tí mo fi lọ sí online nìyẹn. Mo bá bẹ̀rẹ̀ sí mo ṣe audio káàkiri, mo pín audio yẹn káàkiri. Báwo la ṣe ṣàdéhùn tá à ní má déhùn wá ṣe nílùú? Ọwọ́ báyẹn la wà Lórí pé ẹ jẹ́ ká mọ ṣèwádìí, ẹ jẹ́ ká mọ ṣèwádìí, títí tí tó fi wá di stage ìgbà tí mo fi wá padà wá kọ lẹ́tà sí àwọn League of Imam and Alfas, torí pé mo mọ̀ pé onímọ̀ ni wọ́n, imams ni wọ́n, ẹlẹ́sìn sì ni wọ́n. Tí mo bá lọ rí gbé ẹkún mi, tí mo bá lọ rí sùn bá wọn, kò tí ì sí tó tí ì burú jù. Ibi tí ìrìn àjò mú un dé mọ́lẹ̀ mọ́jẹ́ ọ lọ tó ti bẹ̀rẹ̀ nu. OMC ni mo kọ́kọ́ pé kán gbà mí lálejò kí n mọ̀ sọ̀rọ̀ lórí platform. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ, wọ́n já mi dànù. N ò jẹ́ kí n ráyè sọ̀rọ̀ mọ́ lórí platform yẹn. Ìtumọ̀ tí mo fi lọ rèé dá Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum kalẹ̀ nìyẹn. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Ògbómọ̀ṣọ́, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Justice Forum. Mo wá rí pé tí mo bá fẹ́ lu Justice Forum, àwọn ẹgbẹ́ olóṣèlú kan ń lò lẹ́kọ̀ọ́ ń bì, òṣèlú kí n sì ń fi eléyìí ṣe. Mo wá sọ di Ògbómọ̀ṣọ́ Justice Forum lẹ́sẹ̀kẹsẹ̀ fáwọn tí wọ́n bá kọ́kọ́ wà lórí ẹ̀. Mo wá rí i pé tí mo bá pè ní Ògbómọ̀ṣọ́ Justice Forum, àti Kristẹni àti ẹlẹ́sìn kejì ni wọ́n fẹ́ wà lórí platform, ọ̀rọ̀ wa sì lè mọ̀ yẹra wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo wá yí padà, mo wá sọ di Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, èmi ni mo dá sílẹ̀, èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mo rojọ́ yẹn kálẹ̀ káàkiri lórí audio ni mo kọ́kọ́ ń pín kálẹ̀ káàkiri láràárọ̀, lóru lóru lóru. Lọ́lọ́run ó ta mí jí, wọ́n máa ta, Ọlọ́run máa ta mí jí ni màá jí lóru kalẹ̀ ni mi ò ní rọrùn sùn ni mo fi mọ sọ ogun tí mo mọ sọ. Ọlọ́run ló bẹ̀ mí níṣẹ́ tí mò ń ṣe. Tẹ́ ẹ bá sáré, tẹ́ ẹ máa ń lé mi kiri, ẹ kàn para yín dànù ni. Wàláhì tàláhì sùn bí láì bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Èyí tí káwọ́ sókè láti fi gbé ìbúsẹ́ ní kankan, láti fi gbé ní kankan sí pé àmọ́ mọ̀ ọ̀pọ̀ náà bá ń gbá mi gbìjà mi jà. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń dá sí ní gbèríko káàkiri, ẹ ṣe ìwádìí dáadáa pé tó jálu nǹkan tẹ́ fẹ́ jálu, torí pé kí ni? Ọlọ́run ọba yìí kì í sọba alábòsí, kò dẹ̀ ní fi elétè kalẹ̀, kò ní fi ẹnì kankan kalẹ̀ fẹ́ni tó bá ṣàbúrú. Ní tí mò ń sọ fún wa ni pé níbi tí ìrìn àjò yìí tó gbé ti bẹ̀rẹ̀ nìyẹn, tó fi di pé mo wá padà lọ rí kọ ìwé sí àwọn League of Imams and Alfas. Àwa dúpẹ́ wípé wọ́n tẹ́wọ́ gba ìwé náà láti pé kán bá wa ṣe ìwádìí lórí rẹ̀, tí ìwádìí fi débi stage ibi tí ó dé. Tọ́lọ́run bá ní káyọ̀ ọgbà mi, mo tún lè padà tún wá mọ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìgbà tá a lọ rí sọ̀rọ̀ pẹ̀lú àwọn League of Imams and Alfas, àti gbogbo bọ́n ṣe wá fọlọ́pàá kó wa, àti bá a ṣe lọ, bí threatening ṣe bẹ̀ sí máa wá, tó fi débi bọ́n ṣe wá na àwọn tó ní pé àwọn náà ní àwọn kan ní tán fi wá nà wọ́n, tó fi pẹ́jọ́ fi wà ń kóòtù, tó fi wá ń débi stage tó fi di pé mi náà wá fi dẹni tèmi náà fi wá ẹni tó ń lọ rí sun àtìmọ́lé, tó fi di pé tí anímọ̀ṣàwọn náà fi lọ rí sun àtìmọ́lé. Gbogbo ẹ̀ lọ́lọ́ pé kẹ́yìn, but mo kàn sáré sọ eléyìí torí pé social media ni wọ́n ti ń bá wa jà. Àwa jà lè jà ara inú ilé ni, àmọ́ àwọn jáde sínú social media, wọ́n bẹ̀rẹ̀ sí mọ bú wa, bà wá lórúkọ jẹ́. Àwọn ọmọ tán ń gbé mi ṣépè, mo fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, mo fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin tẹ́ sàsí mi, mo fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọba. Ẹ̀yin tẹ́ sọ dáadáa nípa mi, Ọlọ́run Ọba yóò jẹ́ káwọn ọmọ yín náà kan jèrè dáadáa rẹ̀. Àmọ́ wàláhì tàláhì, mi ò ní kínníkínní ẹnì kankan nínú. Àmọ́ wàláhì tàláhì, ẹni tó bú mi, tó sọ fún mi pé òun bú mi, pé kí n ṣàforíjì fún, wàláhì mo ṣàforíjì fún láàrin mi kọlọ. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ tó kù, mi ò fi yín lẹ̀. Ẹ̀yin nu, Ọlọ́run nu yóò dá láàrin mi pẹ̀lú yín. Kì í ṣe pé kì í ṣe ìwú o, torí.